Aláròye máa wí o.
Lásìkò tí Àmọ́dù ń gbẹ́ kànga lọ́wọ́ nísàrà ló kú síbẹ̀. Ohun tí ọmọkùnrin kan, olóògbé Nasiru Àmọ́dù, yóò jẹ́ ló ń wà, ṣùgbọ́n ó ti ti ibi ìwá nǹkan jẹ gba ọ̀nà ọ̀run lọ báyìí. Níṣe ló kú sẹ́nu iṣẹ́ lásìkò tó ń gbẹ́ kànga lọ́wọ́ lágbègbè Ìsàrà ní Rẹ́mọ, ìpínlẹ̀ Ògùn. Ọjọ́ Ajé Monde, ọjọ́ 16 oṣù kejìlá ọdún yìí níṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ọ̀hún wáyé. Aláròye gbọ́ pé iṣẹ́ àwọn tó ń gbẹ́ kànga lágbègbè náà ni olóògbé ọ̀hún máa ń ṣe nígbà ayé ẹ̀. Èyí tó sì ṣe gbẹ̀yìn yìí kọ́ ni àkọ́kọ́ iṣẹ́ tó máa ṣe, ṣùgbọ́n ó kàn yíwọ́ mọ́ ọ lọ́wọ́ ni. Lásìkò tó ń gbẹ́ kànga náà lọ́wọ́ ní ilẹ̀ páyà bò ó mọ́lẹ̀ tó sì kú lójú ẹsẹ̀. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, SP Ọmọlọ́lá Òdútọ́lá, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Ìṣẹ́gun tó sì dé ọjọ́ 17 oṣù kejìlá ọdún yìí sọ pé alàgbà Saki Amadu tí í ṣe bàbá olóògbé náà ló lọ́ọ́ fìṣẹ̀lẹ̀ ọ̀hún tó àwọn ọlọ́pàá agbègbè náà létí pé kànga tí ọmọ òun ń gbẹ́ lọ́wọ́ lágbègbè Ìṣàrà ti ṣekú pa á. Ó ní òkú olóògbé náà làwọn aráàlú gbé jáde nínú odò ọ̀hún ni wọ́n bá sáré gbé dìgbàdìgbà lọ sílé ìwòsàn ìjọba kan tó wà lágbègbè náà fún ìtọ́jú. Ṣùgbọ́n àwọn dókítà tó ṣàyẹ̀wò sí sọ pé òkú olóògbé náà ni wọ́n gbé wá sọ́dọ̀ àwọn. Wọ́n ṣàlàyé nínú àtẹ̀jáde kan tí wọ́n fi síta nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún pé a ti gbé òkú Àmọ́dù fáwọn èèyàn ẹ̀. Wọ́n láwọn kò ṣẹjọ́ lórí ikú olóògbé náà. Wọ́n ti ṣètò ìsìnkú ẹ̀ lọ́nà ẹ̀sìn Islam tí wọ́n nígbàgbọ́ nínú ẹ̀. Àsìkò tó ń gbẹ́ kànga lọ́wọ́ lágbègbè Ìṣàrà ní Rẹ́mọ nípínlẹ̀ Ògùn ní ilẹ̀ páyà bò ó mọ́lẹ̀ tó sì kú. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe ṣàlàyé ikú tó pa Àmọ́dù ọ̀hún. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.